Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Relax. I do that, don't know. Senior man. Everything clear. We.
Already know. Má tún má bẹ̀.
Má bẹ̀, má wà já.
Ọlọ.
Ọlámídé.
Gbójú sí is allowed. Ọlọ.
Ọlọ́run tí mo ti rí result. Ó dẹ̀ ti mọ́wọ́ sọ. Ìgboro títì kúpé ni wọ́n wọlé ètò tó gọ́gọ́.
Jẹ́ kọ́ mọ̀. Èdè falafolo.
Ẹ ṣe Falafolo.
Irúmọlẹ̀ ẹnu wa.
Ọmọ ìyá mi, you go need adviser o. Táyé bá lè òkò ya jápa òbàdó. Ẹni tó.
Ọmọ pẹ́ lórí títì. Àwọn náà wọ́n ṣe dáadáa because láti ibi yìí ṣe dáadáa. Àwọn slave Sùúrùlérè ìwọ́n tó bá mọ́rọ̀ sámọ̀ dáadáa wa mọ́ bọ́ fi mọ́ ní ìṣàkó. Má bò níbí olóṣì ló bá dábí dúró lórí títì ìṣàkó yóò ṣẹ̀wọ̀n ìṣàkó àwọn tàbí bíjì. Àwọn eléyìí wọ́n dúró rí wọn mọ́ ẹ̀dókè. Ṣáko lèmi tó irun wọlé nínú wọn. Ẹjọ́ after sẹ̀kẹ̀ mẹ́ta sẹ̀kẹ̀ dẹ́ follow my skin skin, follow my pin happy do pin kiss me shoot me that push.
Ah, ah, ah.
Ẹjọ́ bí mọ́ni lèmi ń jẹ́ Pasuma ló níbí. Ọ̀gá tí wọ́n ní bá fi wọ́n ní ìṣàgbẹ̀jọ fi sílẹ̀ ẹ̀kọ́ wọlé. Kúlà, kí ló ṣẹlẹ̀ ní kọ́ fún àwọn ọmọọṣẹ́ wa láyè kan wọlé? Ẹ ká ṣe é fún wa díẹ̀. Ẹ ṣáà wọ́n wọ́n lọ. Bá ló sí rìn. Ẹni ká fún àwọn ọmọ aláyè kan wọlé kan wá lílù fún wa, àgbọ̀ gálà ṣe wáyé. Èmi ní barista gbogbo wọn pọ̀ fún ní ìṣàkó. My brother. You know what I believe? My brother, you know what I believe? There's nothing impossible, Shanko, because I serve a God. I live in God. Not just a God. God that gave me beyond my capability. Shanko, nígbà tí mo wà lọ́mọdé, mo máa ń gun power bike ládùúgbò ìkọjá. A máa ń lọ sínú ìlú dada, àwọn tọmọ mi mọ̀ ọ̀gbìn Ṣàǹkó. Ìyẹn ni pé ilé ayé tẹ̀ ń wé yìí.
Ó kéré gan-an.
Ẹ̀yin ti wí. Tàtí méjì, kó ní kálukú ṣe tiẹ̀. Bólúwa ṣe rán, tòró ṣe tiẹ̀. Bólúwa ṣe rán, ṣùgbọ́n náà ṣe tiwọn.
Bolúwa ṣe ra wọn.
Alájẹ ní wọnà kúlà.
Bolúwa ṣe ra wọn.
Ẹ̀gbọ́n balẹ̀ sí mi sídọ̀fù.
Bolúwa ṣe ra wọn.
Kò sí ohun tí ó lérè láyé, ọ̀gá wa mi skúrì. Kò sí ohun tí ó ní ẹ̀sán Ọlọ́run. Ẹ jẹ́ káwọn ọmọọṣẹ́ mi wọlé kan ṣeré fún wa. Ẹ kú bẹ̀rẹ̀. Excuse.
Abeg, abeg,
Àwọn onímọ̀ ní tọ̀hún láéláé. Ó ṣe balùsírìn bá a sọ fún sùkúbà ọmọgbọ́nà ọ̀gá èèyàn kùlà èèyàn náà bá wọn àdóró ìlàbẹ̀ títí ọ̀nà bá tó dé níbi ọ̀nà pọ̀fí mọ́ni. Ìṣe wúdewúde, ìṣe wúdewúde wúde wúdewúde wà bá ṣàǹkó ìnáwó check me láéláé. Ẹni Ọlọ́run bá kálámọ̀sẹ̀ lára yíyá kálámọ̀ ọmọ àṣẹ ló máa lóhùn mọ́kúnlé pólì ìwọ wá sí tọ́lọ́hùn mọ́lé. Ó jẹ́ bìlọ̀ ní àwọn onímọ̀ onítọ̀ láéláé. Ilé ọmọ lábàájí, èmi dúpẹ́ Ọlọ́run kan ara mọ́ àwa ní Nàìjíríà. Kàlámọ̀ wa kọ́lọ́ má bàa jẹ́. Tàtúndé London, kàlámọ̀ wa kọ́lọ́ má bàa jẹ́. Ọlọ́run ọba. Ṣáńkó lèmi tèmi, irú mọ̀lẹ́ nínú wọn. Ẹ̀yin tèmi, tòró ló máa kó àjẹ ṣe bẹ́ẹ̀ ní last year, Ànábì Yusufu, 30 bg wọ́n tún ti ṣe eléyìí. Ó yá, ẹ fomi sára, ẹ fomi sára, omi dà ó dà lára jù, ẹ fomi sára, ẹ fomi sára, ẹ fomi sára, omi dà ó dà lára jù. Ó yá, tó bá ti ṣáyé mọ̀nà ní ẹjọ́. Bọ́bí mọ́nì. Tó bá mọ sọ̀tún lọ, tó bá ti ṣáyé mọ̀nà ní ẹjọ́. Má mo nà kó bí tó bá ti ṣáyé. Òwe lóògbé àdélẹ̀ yìí. Àìsàn ọmọ Adékúnlé tó bá ti ṣáyé. Ẹjọ́ torí Ọlọ́run. Nítorí ìdúró mi sì káàkiri. Láṣẹ wà nígbà yìí, ọ̀rẹ́ mi Àjàdí. Olólùwà lè rìn kó lè. Báràkà ọ̀gá rẹ̀. Aláàjì, Ṣàkó Aláàjì.
Èmi náà pé ní ọmọláwa ilé kan rẹ̀ nínú wọn. Ìjọba máa tó ọmọláwa ń jó ìjọba máa kò ókè aláàjì ṣé mo parọ́ lórí lábẹ́ sókèrè sókèrè tó bá jó kéré tọ́balẹ̀ tó sálẹ̀ náà tó tó bá jó kéré tọ́balájé tó sálẹ̀ náà jé tó ìlàbẹ̀ ọ̀gá wa ó ti gbà á lọ́wọ́ ẹ̀ kò mọ́lẹ̀. Ókè. Ókè. Ọmọláwa ń jí. Ìmùlẹ̀ sílẹ̀ wọn lọ́wọ́ aláìka ìyá ọba sún àdìgbò ọ̀la. Ṣùgbọ́n bàlọ́ sínú. Ayékára yìí, bábò láàyè, gbogbo sùúrùlé, ẹ̀yàn máa àdúgbò. Ṣé ti bá parọ́ ní sùúrùlé yìí? Àdúgbò rọ̀gẹ́ náà ni, àdúgbò sọ̀tún náà ni. Àdúgbò ráṣí ìṣàkó, èmi lọ́kùnrin ìṣàkó, inú wọlé nínú wọn. Ẹ̀yin tèmi, ọmọ tèmi ò bá ń sọ fún ẹ bá mi pè wọ́n ti tó sì tẹ̀ bá mi gbà wọ́n ní ọ̀rọ̀. Ọmọ sọ́sọ́ àyìnbó búkàlẹ̀ wọn ti rà. Alájà mi dáadáa sẹ́sì lòdì. Ìṣọ̀wọ́ ń ṣẹlá ẹ bá mi sọ̀rọ̀ nípa dáadáa lẹ́yìn ìjì. Èèyàn lè tó dọ̀tọ̀ ẹ̀yìn lórí tó pọ̀ ẹ̀ ṣe. Ṣáàkó lórí tó ilé wọlé nínú ẹ wá sílé ẹ jáde báyìí orí ti dé ti dé ṣàkóso ṣèdè. Òkè ti dé ti dé ti dé ti dé ti dé. Tàtí méjì ó tún ti dé pẹ̀lú. Tó àpọ̀ sílẹ̀ tó lọ sórí ilé. Àlùjọ ìyàtọ̀ ọ̀rọ̀ nǹkan lọ. Balosiri, Sáyidì, ọ̀gá àṣùbọ̀, gbogbo tádé méjì, ó ti àdúpẹ́, èèwọ̀ jẹ. Ìjọba bárì, àlàyé too much money tó lẹ́ràn dọ́kun. Bárì, ayé sọ̀rọ̀ pé wà ní ọ̀gá o, torí kò burú, òkè, ọgbà mi lọ́wọ́ ìrẹ̀ jẹ́. Àtọ̀dọ̀ fẹ́rẹ̀ ó jẹ́. Ọmọ olúwa ló ń bọ̀rù, kánà yóò jìnnà rárá, ọ̀gá bí ẹni bá máa ń sẹ̀sẹ̀ ṣe. Ṣé ẹ̀gbọ́n mi bá ló fi mi? Bùkátà Adébíyí èkó. Bàdùsíní ẹ̀ka wọn sàré kiri. Ọ̀gá wa ẹ̀gbọ́n mi náà ni. Adébíyí èkó ẹ̀gbọ́n mi wà ní sàré. Bóyá Adébíyí Bàdùsíní èyọkúlà ẹ̀kú kíló pàyà jẹ̀bù. Èkó ìṣòro ìwé gúúsù ìlú. Ṣùgbọ́n ìbéèrè padà jẹ̀bù. Bàdùsíní ìbéèrè jẹ́ fẹ́ sọ̀rọ̀. Bàdùsíní sàyídì. Ọ̀gá wọn sọ fún báyìí. Èèyàn ti gbélé, gbélé tí òun yóò sọ. Ọ̀nà máa ń jí, èèyàn kàrí imú. Báyọ̀ sí ni, òkè, ẹ bá mi pè wọ́n sí tó sì kẹ́ bá mi gbà wọ́n ní ọ̀rọ̀. Ó yá ṣùgbọ́n èèyàn ti lábòbò, ọ̀gá ló ń bọ̀ yìí, ṣùgbọ́n ó yá sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n orí akígbà náà ìlànà ìlànà. Ẹ̀yà bá lọ sí.
Èèyàn bá tù.
Ladies and gentlemen.
Dúpẹ́ àmúrí.
Wálé wọ́tà.
O lè gbé màmá ẹ̀.
Olórí.
Okay, right about now, let's back to hip hop right about now. Don't get it wrong. Don't get it wrong. Doro Music Day. Strictly.
Ọlọ́run.
Okay, ladies and gentlemen. Okay, do you know what now? Do you know what? But I don't want to see anybody on this podium.
Ó lómele Olùṣègẹrẹ.
I don't want to see anybody on this podium, ladies and gentlemen.
Ó lómele Olùṣègẹrẹ.
Ladies and gentlemen, ladies and gentlemen, I don't want to see anybody. Right about now, let's change the segment. It's an item for hip hop. All the way from London, ladies and gentlemen, give it up for Maisie, Maisie, Maisie Lion, Gora Gora Master, hip hop right about now. Destiny, Destiny the building, Destiny the building. After this, I call Destiny.
Fún olórí gbọ̀ngbọ̀n, Mèsì Lion para para. Mádọ́wá ó alágbára, Màṣánà ló jẹ̀bi ẹni tó ti fẹ́ gbọ́nà. Súlẹ̀ kí ló happen now? Mẹ́jì olójọ́lì, ó ṣe, ó ṣe, ó ṣe. Àyẹ́. Sí, fílẹ̀, fílẹ̀, Mèsì, ọ̀. Fún wọn lórí gbọ̀ngbọ̀n. Sọ́mọ bíríkì UK. Bari bari shine, sọ́mọ. Fún wọn lórí gbọ̀ngbọ̀n. Mèsì Lion para para. Mádọ́wá ó alágbára, Màṣánà ló jẹ̀bi ẹni tó ti fẹ́ gbọ́nà. Fún wọn lórí gbọ̀ngbọ̀n. Mèsì Lion para para. Mádọ́wá ó alágbára,
All right, DJ, hold up. Hold up, hold up, hold up. This time around now, let's
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.